Pẹ̀lú ọjọ́, ó ní ṣe pẹ̀lú wákàtí, ó ní ṣe pẹ̀lú àkókò. Ó dára ká máa kíyèsí Àbámẹ́ta. Ó ní ṣe pẹ̀lú wákàtí, ó ní ṣe pẹ̀lú àkókò. Ó dára ká máa kíyèsí Àbámẹ́ta.
Ẹ̀yin ọmọ awo, olùwò ló kù lójú ọpọ́n.
Bàbá ìjì ògbé.
Ìjì ògbé yóò dà fún ọ. Àbọ̀tà kò. Kò dáa kí èèyàn wálé ayé tí èjì ògbé bá yọ síyàn, ire ló wí. Pàápàá tó bá wá lọ ṣe obìnrin nínú èjì ògbè. Èjì ògbè ń sọ fún wa pé ire ọmọ, ire owó, ire àìkú baálẹ̀ ọ̀rọ̀, èyí tá a kọ́ kì fún òun ni tọlọmọ. Ifá ní èjèèjì mo gbé, mo gbé nìkan ṣoṣo, adé afojú oró tí ń rè sàlà tí ń rè kárílẹ̀ ọmọ ní bíbí, ijó ojú ọmọ ń pọ́n tí ń sunkún aláìríbí, ń gbàrúwẹ̀ aláìrípọ̀n, ó ń fọwọ́ sùn ń kiri gbígbẹ, ó rọ́mọ lẹ́yìn adìyẹ, ó bú kúrú sẹ́kún. Ẹbọ ni wọ́n ní kó ṣe, ó rú, ó tù, ó tùbà, ó tùṣẹ́. Làwa bá ní ní màrírí ọmọ, màrírí ọmọ là bá ní lẹ́sẹ̀ ọba àrìsà. Màrírí ọmọ o, màrírí ọmọ o, là bá ní lẹ́sẹ̀ ọba àrìsà, màrírí ọmọ. Ifá ọlọ́mọ ni. Ẹ ń bá wáyé tí ò rọ́mọ bí, kì í ṣe nǹkan rè. Wọ́n ní bínú bá kú àfẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ ẹ̀ rọ́pò. Ọlọ́mọdé àwáyé sáà, olúwa ó dàbí ejò orí àpáta tí ò ní pa. Ọ̀rọ̀ rẹ̀ wá dàbí akọ pẹpẹ tí ò rọ́mọ pè ránṣẹ́.
Bàbá o, bàbá, bàbá, hey, last born, last born.
Àdùkẹ́, kí ló tún dé?
Lọ́ládé ni o.
Ọmọ rẹ̀ tún ní kí ló tún ṣe?
Àfẹ̀mọ́jú mẹ́rin ló tún gbéṣẹ́ dé o.
Òun ni o.
Wọ́n tún ti gbéṣẹ́ dé o.
Wọ́n bá dì mú lẹ́sẹ̀.
Mo ti dì mú o, mo ti ra mú o, mo ti ra kó o. Last born, àmín, àṣẹ, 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 àṣẹ.
Ọmọ yìí ti lọ, ọmọ yìí tó lọ. Àdùkẹ́, bóòlù ẹsẹ̀ ṣe sí ọmọ yìí tún lọ.
Báwo bó ṣe ń kájọ rèé o? Ẹ láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, bó ṣe kájọ rèé. Bá sọ̀rọ̀, ó kájọ bẹ́ẹ̀ bí ọmọ ẹyẹ tó jò pa. Kí ló dé sí wọn nìkan lọ́mọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa kú ni? Bá sọ̀rọ̀ o, ó yẹ ká gbọ́gbọ́ o. Gbogbo ẹkún wo ló ń sun náà? Ń sọ fún mi, ẹkún wo ló ń sun báyìí? Dákẹ́ ẹkún. Ìyá mi, bá sọ̀rọ̀ dáadáa. Bóyá ká gbọ́gbọ́ bẹ́ẹ̀ bí ẹdìyẹ tó jò pa ni. Èmi mi ò mọ tó ṣe. Ìwọ nìkan kọ́ lọ́mọ ẹ̀ kọ́kọ́ máa kú ni? Ṣé ìwọ nìkan lọ́mọ ẹ̀ kọ́kọ́ máa kú? Ó mọ tó pè mí gbòòrò, Bàbá Bíkú of Ìgboro land, ohun tó pè mí nìyẹn. Tó bá mọ̀, ó mọ sọ fún wọn. Bàbá Bíkú náà pè mí. Ó wá ka gbogbo. Kí ni mi fẹ́ ṣe? Kó sì dáfẹ́ bọ́lọ́hún fà. Ìyá mi, wo, bá sọ̀rọ̀ dáadáa. Láàpọ̀ ló lè bá sọ̀rọ̀ dàgbà àti kékeré rẹ ti jọ wà.
Wo ọ̀rẹ́, kò sẹ́ni tí mò ń dùn sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ o. Kò sẹ́ni tí mò ń dùn sí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ. Wo, gbogbo eléyìí tó ń ṣe yìí kò lè dá ohun tó ti kú padà o.
Èyí ó jẹ kò jẹ, omi kò mú, kó má parẹ́ sí mi lọ́rùn o. Wo, mò ń bọ̀, ṣùgbọ́n.
Jọ̀ọ́, mo mọ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe ètò dáa. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi.
Nígbà wo lọ́lọ́run fẹ́ ṣe èyí tó dáa fún mi? Kí lè ṣe mí gan-an lọ́dọ̀ Elédùà? Lórí ọmọ kẹlò, ọmọ kẹrin, ó wà ní Elédùà máa ṣàmì fún mi. Kí ni mo dúró fún láyé gan? Kí má lọ.
Wo, ìyá mi, ṣé o rí pẹ̀lú nǹkan tí Nàìjíríà ń sọ yìí, pọ̀nmọ́ rèé o, ó làwọ́ báyìí, dòdò rèé o, ẹja rèé o, ní ti Nàìjíríà sọ ń sìn, ṣó wúrọ́ bájá àgbà bá gbé fún inú bó máa fi rọ́ ni kò fi rọ́, bó yóò máa fi ìdẹ̀rìn irin ni kò fi rìn, kò fi jì í mọ́ dáadáa. Ẹ ṣàṣe kan ní gbogbo ẹ̀ torí mi mọ irú ẹkún tó ń sun ẹ pa ẹkún mọ́.
Tèmi yé mi.
Tìyẹ yé ẹ, tèmi náà yé mi, ó jọ yé wa ni.
Tó bá yá sí, ṣé ìwọ ni lọ fẹ́ yàwó mi wá wá lé mi síta?
Ẹ bẹ́ẹ̀ náà ṣe fẹ́ yàwó mi láti jọ òsì, láti gbà ó sí gbà ó màṣẹ àfẹ́ yàwó mi ní sìn. Ẹ wo, jẹ́ kí mi sọ nǹkan fún ẹ, tó bá dákẹ́ pẹ̀lẹ́kún ẹkún tó sun yìí, gbó ọ̀dà àwọn fámìlì ẹ yá ni o.
Èrò ẹ padà sọ̀hún ni o. Ẹni sọjú bẹ́ẹ̀ lọ bàkátì.
Àbẹ́dé awo ekira adífá fún ekira tí ṣòwò àṣetì láyé. Abẹ́ màmá dé o, awo ekira, Èdùmàrè níjà bá wọn ṣàṣetì láyé. Tó ń tolúwo tùfẹ́ ń jòjùgbọ̀nà o. Adífá fún èyígíyigì tí ṣọta ní omi, àwa ti do yígíyigì a ò kú mọ́. O yígíyigì ọ̀tá omi o, o yígíyigì ọ̀tá omi.
Mo gbìyànjú. Ṣé odù tó kù tó wà lójú ọpọ́n òun ló bí òyìgìyìgì? Ọmọ pé nínú èjì ogbè ní òyìgìyìgì ti yọ ni. Òyìgìyìgì ó ní ọ̀nà kan tí ń wá, ọ̀nà kan tó ń wá. Ìpàdé ọ̀nà méjì wá gíra wọn sí mẹ́rin. Adífáfọ́ òyìgìyìgì ọ̀tá omi níjọ́ tó yìgìyìgì tí kọ̀lé ọ̀run bọ̀ wáyé. Ọ̀bàrà méjì ló wà lẹ́yìn tó bá yọ, ó yọ fún ẹni tí ò lálàáfíà tàbí tí àlàáfíà rẹ̀ yóò rí jàǹbá láìpẹ́. Níbi tí ọ̀bàrà méjì ti wí pé ọyẹ́ ọ̀sán àrá kùrukùru ó dá mọ̀nàmọ̀nà, akọ àparò kò lágbé lórí, kábòrè ò sì lágbé lórí sánsánsán. Ó dífá fún ọlọ́fin tí ń run tẹ́ ànáṣe ọmọ aya rẹ̀, ànáṣe aya rẹ̀ sọ gbogbo àrùn ọkàn bí ọmọ rẹ̀ sọ̀rọ̀ ànígídé. Ifá wa ní ké dúdú gba dúdú, ké pupa ó gba pupa, ké funfun ó gba funfun, kálá yìnrìn ó gba yìnrìn. Ọba màmá kúkú ọ kárùn ọmọ lọ abárapẹ̀tù abárapẹ̀tù o. Ọba màmá kúkú ọ kárùn ọmọ lọ o abárapẹ̀tù. Ọba màmá kúkú ọ kárùn kọ́mọ lọ. Àwọn oníbà kúkú ọdún ni o. Ẹ̀ àní kúkú ọ̀wọ̀wọ̀.
Dókítà, ó rẹ̀ mí gan-an torí ẹ̀ mo ṣe ní kán ránṣẹ́ pè ẹ́. Mo fẹ́ kẹ́ bá mi check. In fact, kò yé mi bó ṣe ń ṣe mí.
Pẹ̀lú test mo ṣe ń sìn, things are getting very dangerous. We have to take him to the hospital.
No, mi ò fẹ́ lọ síbì kankan. Mo fẹ́ kán ẹ jẹ́ kí doctor treat mi nílé. Ẹ ṣáà mọ̀ pé owó wà. Àá fún doctor ní tán bá fẹ́, àbí?
Ẹ wo, doctor, ó dà pé hospital la máa end up sí because me, I can't afford to just lose my husband for anything, please. Eh? Ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n mi, ó ti sú èmi o. Jẹ́ ká máa lọ sí hospital ẹ. Ẹ̀gbọ́n sọ pé àlàáfíà àlàáfíà. Jẹ́ ká máa lọ sí hospital, ó ti sú mi, gbogbo ọ̀rọ̀ yìí ti sú mi o. I don't want to lose you. I don't want to lose you.
Ẹ ní lose mi, ẹ jẹ́ kí doctor tọ́jú mi nílé.
Ẹ wo, jẹ́ ká máa gbé lọ sí hospital. Ọ̀rọ̀ owó kọ́ leléyìí o, àlàáfíà yín ló ṣe kókó. Tá a bá débẹ̀, àwa nǹkan tí wọ́n ṣe sí.
All right.
Doctor, please, gbogbo ohun tẹ́ bá lè ṣe, ẹ ṣe ní bíbá ẹ.
Madam, time ni o, ẹ ká tètè máa gbé wọn lọ.
Ẹ sure, ẹ sáré get car key, mò ń bọ̀ sísìn. Baby, mò ń bọ̀, ṣé sáré get car key, mò ń bọ̀ ọkọ mi.
Lọ síbì kan.
Mò ń bọ̀, mò ń. Doctor, báwo lè wá ní báyìí sí?
Oh, madam, mo ti try gbogbo best mi. Like, mo ti try gbogbo several tests mo ṣe fún wọn, same result ni. Tẹ gbé wọn lọ sí America, tẹ gbé wọn, same result lẹ máa get. Gbogbo àti gbogbo akitiyan láti sà, gbogbo agbára láti sà.
Doctor, tó bá jẹ́ tòwó ni, ṣe understand? Owó wà because ọkọ mi, owó là ń lórúkọ ọkọ mi, máa ná any amount.
Madam, kò ń sọ̀rọ̀ owó, but màá yìí máa try. Màá yìí máa try. Ẹ wo ọ̀nà mo ṣe ń pín iṣẹ́ ń dé ní ọ̀dọ̀ ọ̀nà mo tún lọ sí. Màá yìí máa try. We are trying.
Ẹ bá mi ràn kú lọ́wọ́.
I'm trying. I'm trying.
Àwọn nìkan ni mo gbẹ́kẹ̀lé ẹjọ́ tó lọ́wọ́.
I'm trying. We are trying.
I love my uncle.
I know, kò wọ́n náà kéèyàn sick sí bíbá kó má wà yé mi. Ẹ má worry, I'm trying.
Ṣé kí n tẹ̀lé yín?
No, no, no. Má worry.
Ẹ má worry, ẹ má worry, ẹ jẹ́ àlọ́, wá tún padà wá. Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́.
I love my uncle.
Ẹ má worry, ẹ ṣáà jẹ́ àlọ́.
Ayọ̀mídé, bó ṣe ń torí ẹnìkan nìkan ṣáájú kò síbi tó ń ronú.
Felix, ṣé kò tó ronú ni? Àìrí ìdùnnú kan ṣoṣo tí mo gbójúlé.
Dúnà Ayọ̀. Bó kí ni nǹkan tí dókítà sọ pé ó ṣe wọ́n gan?
Dókítà sọ wípé kidney wọn ti bàjẹ́. Pé oògùn tó dẹ̀ máa máa lò ₦25,000 every six six hours.
Jesus Christ.
25,000 naira every 6 hours. No, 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 ìyẹn pọ̀, no.
Kò tó ń gbà mí lẹ́kún nìyẹn o.
Wá wo bí sórí nǹkan tí mo sọ fún ẹ ni pé sórí ilé ayé yìí, tá a bá ń parọ́ fúnra wa lókù, kò séèyàn kan tó máa lóhùn oníṣòro. But ìgbàgbọ́ la máa máa lò.
Felix, owó wa, ṣùgbọ́n àlàáfíà ni ẹ̀gbọ́n mi need. Àlàáfíà ni wọ́n need. Kò ṣe owó ń ṣe problem wọn. Àlàáfíà ni ẹ̀gbọ́n mi need.
Ayọ̀, má sunkún mọ́. Tó tọ́ ni àlàáfíà ṣàgbà owó lóòótọ́, Ọlọ́run máa fún wọn lálàáfíà.
Àmín Jésù, ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ kú.
Ẹ̀gbọ́n ẹ̀ ò lè kú. Jọ̀wọ́, má sunkún mọ́, ṣe ti gbọ́. In short, gbogbo lè gan ò ní ìdẹ. Téèyàn máa wò bóyá òun ronú, téèyàn sun ẹkún, tó bá sun ẹkún tán, tó bá mọtí, tó bá ṣe gbogbo ẹ̀, ojú ẹ̀ máa padà dà. In fact, má mú gbogbo nǹkan báyìí mọ́. You don't need it.
Ẹ̀yin ọmọ mi.
Bàbá o.
Ẹ káre o. Ẹ lè wá sọ́dọ̀ mi báyìí kí n má máa kọ́ yín lọ́gbọ́n. Bí mo bá pàdé yín ní títì, tẹ́ ẹ bá dúró kí mi, kẹ́ ẹ tó ṣiṣẹ́, n ó fọgbọ́n kọ́ yín, yín fún yín ní ìmọ̀. Nítorí pé Ifá ló wà ló wí bẹ́ẹ̀. Ó ní bá a bá jẹ́ ọgbọ́n ni ká máa kọ́ra ẹni, ká máa jí kùtùkùtù pilẹ̀ wèrè. Èyí tá a bá rò tí ó bá gún ìkẹrin ní ká bí. Ọlọ́gbọ́n méjì ló sọ, tó ń pè ní òtúrúpọ̀n méjì nínú Ifá. Ṣé rí ilé ayé tá a wà yìí? Kí tiẹ̀ la fi ń ṣayé gan?
Owó ni bàbá.
Ẹ́?
Owó ni.
Owó?
Bẹ́ẹ̀ni.
Àpèkánukò.
Bẹ́ẹ̀ni.
Ẹ lówó.
Ẹ ṣé bàbá.
Ẹ lọ́lá.
Ẹ ṣé bàbá.
Ẹ dàgbà.
Ẹ ṣé bàbá.
Owó lèèyàn fi tọ́ láyé. Torí bí èèyàn bá ṣàìsàn tí ò bá sówó, àìsàn ó mú lọ, yóò fà lékú lọ́wọ́. Ṣùgbọ́n tó bá lówó, wọ́n tiẹ̀ fi owó dù ú débì kan kó tó lọ. Ó sì ẹ̀ lè má lọ. Owó ni kókó. Owó ni kókó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò gbọ́n, tí ò dà, wọ́n á ní kí ni owó, àwọn owó. Ṣùgbọ́n wọ́n ní àgbà tó ń fọ́ ní káà, tó ń fọ́ ní káà, ajá ń gbó ní tó ń sọ. Olówó, ọ̀rọ̀ olówó ló wuyì láwùjọ. Téèyàn bá lówó, ọ̀rọ̀ tán bá ṣe ní ilé bàbá rẹ̀ tàbí ilé ìyá rẹ̀, wọ́n á ní ajé àfi, ẹ̀jẹ̀ á dàdúró de lágbájá. Owó ní jẹ́ bẹ́ẹ̀. Ìyá láwo wá tẹ odù kan síbí yìí fún mi. Odù Ọ̀wìnrín ọmọ Aṣẹ́gilájé kalẹ̀ káwò. Ọ̀rọ̀ náà ó ti ń mọ bó wọ́n ṣe lè dódù mọ̀ nù. Ní báyìí, wá kí fún mi.
Bàbá, mo mọ kí o.
Ọmọ kí. Bó bá sì soge la ní kò ṣe, o tí mo gé ṣe. Ọfẹ́ mọ́jú báyìí títí ń soge o. Kò tó tí mọ fákì. Ara tí mò ń sọ fún ọ nù. Tó o bá fẹ́ kọ́ fá, wàá rí i pé ó pa oge tì fún gbà díẹ̀ kó rí bí bójú tó ń tó fẹ́ ṣe. Ọ̀kadì ẹ̀yìn awo ó kàn.
Ọ̀wọ́n rí sógbè, ogbè ń sọ̀wọ́n rí, adífá fún Ọ̀rúnmìlà.
Ọkàn máa bẹ́, ọ máa jábọ́ sá. Ṣé ńgbà tí ọmọ mú ọ̀wọ́nrín méjì tó tẹ̀ kalẹ̀, gbolo tí wàá rógbè nu odù táwọn tó wà nílẹ̀ yìí, ó gbè dá mbẹ́. O lọ ń kí odù ṣèmi ṣe àdìyẹ mi dà mí lóògùn nù, ó fọ́ lẹ́yìn dípò ọ̀wọ́nrín. Ọ̀rọ̀ rẹ ń fàbójútó. Ajé mo pè, owó mo pè ọ́ o, Ajé mo pè, owó mo pè ọ́ o, jẹ́ ní ọ lọ́wọ́, má jẹ́ ní ọ lọ́rùn. Kí n rówó kẹ́mọ, kí n rówó fáya, kí n rówó kọ́lé, kí n rówó ralẹ̀ mọ́lẹ̀, kí n rówó ṣe gbogbo. Ajé mo pè, wọ́n ní ọmọ aṣẹ́gilájé, ìwòrì ọmọ alákólà sọ̀rọ̀, ògbìgbì kan ògbìgbì kan tó gorí ìró.
Ẹ ló mà. Ẹ̀mí tí ẹ tí wàá gẹ̀ẹ́tì bẹ̀yẹn náà ni. Mo ti wọnú street yẹn. Ok ma, ok ma. Mo ti wọnú.
Ọkọ ẹjọ́ ń tọ́ ọ́nà ẹjọ́ má bínú ẹjọ́.
Kí má bínú. Ah! Kí lè lè báyìí? Ooo, kí ni mo fẹ́ ṣe báyìí o?
Ẹlẹ́lẹ́ ni.
Mi ò ṣáà lè mọ ọmọ ọ̀tá.
Báwo mọ̀ kí ni ọmọ mọ̀?
Mi ò ṣáà lè mọ ọmọ ọ̀tá ẹjọ́ ń tọ́ ọ̀nà ẹ̀wọ̀n ni wàhálà òfò tó fẹ́ pa láìsí ọ̀tá yín kí n ti yín.
Ọmọ mọ̀ pé ẹlẹ́lẹ́ ọgọ́ pọ̀ o.
Ẹjọ́. Hello ma. Hello ma. Mo lẹ́ni kí dúró dè yín ní reception.
Okay, mo ti rí gbogbo credentials ẹ. Mo lè ti rí pé you are competent for the job. But bí mo ṣe rí ẹ yìí, ojú ẹ máa bẹ díẹ̀ o.
Rárá, ojú mi ò bẹ mo kò rí báyìí.
Ó dẹ̀ ṣú ọ̀pọ̀ lè ṣiṣẹ́ ta fẹ́ ṣe yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Okay, ó máa ní láti dúró de GM títí di 6 o'clock yẹn. Ṣó máa lè dúró?
À máa dúró mà.
No problem. Wait for him.
Thank you ma.
Ta nìyẹn, ta nìyẹn? Wá bí, wá bí, wá bí, wá bí. Kí lẹ fẹ́?
Èmi náà ni. Ẹ Mr. Taiwo ni mo béèrè.
Fún kí nìyẹn?
Ẹ gbogbo òwe náà ní kí n ó wà nílẹ̀. Ẹ wo gbogbo photocopy mo ti ṣe, ó wà níbí.
Kí lẹ wá fún?
Ah, interview náà ni mo ti sọ lẹ́ẹ̀kan.
Interview lẹ wá rí báyìí. Gbogbo ara ẹ bó ṣe rí, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń rùn báyìí?
Ẹ mo ní small accident lójú ọ̀nà nígbà tí mo ń bọ̀.
Accident.
Kò lè yé ọ̀rọ̀ èmi àti olómi mú ní ìrẹsì kékeré kan ni.
Lẹ wá lè yà lọ́nà kẹra bó tẹ̀ jẹ́ àpè kan tà ní 200 bend down, àbí kẹ yànú boutique kan kẹra aṣọ tí ó lè má ju 1,000 àbí 2,000 lọ, lẹ wá ń rùn bí eléyìí.
Tí mo ní kí wọ́n lè.
Mi ò rò pa lè gbárù èèyàn bí báyìí ní iṣẹ́ o.
Mọ́mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Ọ̀ ẹ má láti dúró de MD nìyẹn tó dé.
Gbà fún wa dé.
A lè fún yín níṣẹ́, ṣẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń rùn ni.
Títí bá ṣe sí wà, mo fọ́ lọ́bẹ̀ yìí, ẹ wo, ẹ má wo ṣẹlẹ̀ lẹ́yìn, ẹ má wo fíktìrì kìíní, eléyìí ní kẹ́ ẹ wọ́ ọpọlọ. Mo ní nǹkan lórí. Ẹ wo ẹ
Ẹ ní nǹkan lọ́pọlọ. À ó sì yé mi, ọ̀rọ̀ yín yé mi. Dúró dúró dúró, mo bọ̀.
àbí ìdúró àjọ sọ à ibo.
Kọ́ládé, Kọ́ládé, Kọ́ládé. Ah ah, kí ló fa ìrònú?
Bísọ́lá, kí ni ò ní fa ìrònú? Bó bá yé mi ṣe rí, ayé mi ò dáa, ayé mi ò tiẹ̀ kò lè dáa mọ́, mi lè sóríire inú màrìwò lẹ́gùn tèmi tí wọ́n á ń ṣẹ̀sọ́. Kí láǹfààní orógbó mi gan? Gba wọn á ń wò mí, wọ́n ń wò mí láwò sunkún, mo wúra mi láwò rẹ́rìn. Mi ní ₦100 báyìí mi lè fi yangàn nígboro.
Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni o, òkèlè gbígbẹ tòun ti rọrùn.
Obìnrin obìnrin dé nígbà wo lẹ́ni yílù padà tẹ́ mú kọ̀ǹgọ́ lóyún nígbà tí ò bá sí nǹkan kan mọ́, tí bá sì ń rí gàrí mu. Òun fún mi ní tàárọ̀, èmi náà ń wá talẹ́. Nígbà tó bá sú ọ ló tẹnu bọrin láàárín ọ̀dẹ̀ lónìí. Ọlọ́run ṣògo, ó dájú sùúrù lérè lọ àbẹ́yìn kọ́ yìí.
Òní la rí o, kò sẹ́nibọ̀dì tó mọ̀la.
Bísọ́lá, jẹ́ ń bí ọ́ níbèrè kan. Báwo ni ò bá ṣe rí kémi náà pa ògúnfe láàárọ̀, kí wá wá pọ̀nmọ́ tó ká àtàbọ̀dì, kí n gbádùn ara mi fún ìṣẹ́jú kan, kó wá dọwọ́ alálẹ́ kí n má lówó mọ́, kí wọ́n máa pè mí kán náà kà sí mi náà kán ní olówó àná nìyí òun o. Báwo ni ò bá ṣe dùn tó? Àní kí n náwó láàárọ̀ kọ́ lọ́hún gbà lálẹ́, kí n tiẹ̀ tọ́lé ayé wò.
Ọlọ́run ò ní jẹ́, àdúrà làwọn máa gbà torí mo mọ̀ pé ìyanu á ṣẹlẹ̀.
Yánu kọ́kùnrin lè ṣẹlẹ̀, tèmi ti wọ́.
Lórí ibi tí a lọ yẹn lọ́pọ̀ lábùsọ̀ wàá rí pé ibẹ̀ yẹn oríṣiríṣi activities ló wà bẹ̀yẹn, àwọn èèyàn kò ń ṣeré tó mọ̀, ó wà lively náà, àbí báwo ni?
Wàláì, ó make sense bàjẹ́ bàjẹ́. But mo fẹ́ bèèrè kankan lọ́wọ́
Ẹ̀ẹ́, kí ni ẹ̀?
Bí gbogbo wọn yẹn bó ṣe ń fò lórí ara wọn tó ń jump tó ń ṣe gbogbo ẹ̀, ṣé wọn ò ní ṣèṣe ṣá?
Tún mi ṣe ó fọ́ nìkan ṣá. Sórí àwọn tó ń play game yẹn, tó ń ṣeré yẹn, game lásán ni. Gbogbo wọn ń fò lọ sókè, tó ń wálẹ̀, tó ń ṣe everything yẹn, máa parọ́ fún ẹ, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Ọlá pé ìwọ tó lẹ́rù ń bá ẹ ni, so yóò máa ṣe bẹ́ẹ̀, àwọn náà bá máa lọ sókè, á bá pọ̀ game yẹn. But nísìn tó jẹ́ pé o ti ń fẹsẹ̀ rìn dáadáa, you understand, máa rìn, màá máa gbé ẹ jáde dáadáa. Mo dẹ̀ tún dá ẹ lójú pé ìwọ náà máa wà use.
Ẹ ṣé gan-an ni, I'm so happy. Ẹ ṣé gidi gan, ṣe ti gbọ́. Ẹ ṣé.
Kò sí problem, máa rìn.
Ẹ ṣé gan.
Àwọn ibi tá a ṣe ń lọ́pọ̀, mo sì fẹ́ mú ẹ dáhùn àbùkù kan kó tó di bàbá sílẹ̀.
Ẹ Okay, thank you.
Kí ló dé tó ṣe báyìí látàárọ̀? Tí mọ́mí ẹ bá mọ̀ pé ò jẹun, inú máa bí mọ́mí ẹ o. Kí ló ń ṣe wọn ọmọdé yìí? Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ látàárọ̀, ó ní kí ló fẹ́ jẹ, ó dáa kí ló máa jẹ.
Ìjọ kọ̀ọ̀kan.
Mo ti rò màlá gbọ́, oúnjẹ bíi mẹ́ta ni mo fi ń bẹ̀rẹ̀ látàárọ̀. Ó ò dẹ̀ sọ tó fẹ́ jẹ.
Ó ní ìjọ kọ̀ọ̀kan sẹ̀.
Ọgbọ́n àjọ torí sọ̀rọ̀ àjọ, mọ́mí ẹ máa sọ pé ò jẹun ní.
Kí ló ṣe? Kí lẹ fi ṣe?
Kò jẹun ní ma.
Tó fi ṣe what happened? Kí ló fẹ́ jẹ?
Nothing.
Okay, should I bring apple for you?
No. No, no ni.
Ha! MOD, olóhùn ò jẹ́ apple. Ẹ kí lẹ fi ṣe?
Mi ò ṣe kankan fún ọ.
Mo tiẹ̀ làwọn. Patrick! Jeff! Níbo làwọn níbo ni gbogbo wa lọ?
Bóyá wọ́n nà ni, bóyá wọ́n nà.
Yes, boss. Boss.
Ẹ̀yin lẹ́nu ọmọ.
Oh yeah, the best man on earth. Ẹ yà tó fi ya.
Hey, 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 hey! Don't stop that. See, inú ọmọ yóò dùn. So definitely inú mi ò dùn nílé.
Ẹ̀yin wọ́n lẹ̀ nà ọmọ, wọ́n lẹ̀ nà.
Nà ọmọ báwo? Gbáwo lẹ́nà? Ṣé ẹni wà nulẹ̀ ni? Gbáwo lánàá? Ṣàfọwọ́ kan ni?
Ṣé ó ti gbàjọba wọnú létí?
Ṣé ẹni wà ṣàfọwọ́ kan ni? Ẹni wà lọ́wọ́ pẹ̀lú ẹ̀yìn. Láwọn ọmọ ṣe fún mi. Ọmọ ni.
MOD, máa gbogbo oúnjẹ tẹ́ nígbà ẹ̀sìn. Ẹ lọ gbé wá. And you àti wọ́. Nǹkan kí ló ti bá wọn fẹ́ ṣe tí inú ọmọ yìí máa fi dùn lẹ́nìí, òun ni kẹ́ ṣe.
Mọ́mì, ṣé tó bá tún jẹun tán náà tún máa gbé jáde?
Ẹ lọ gbóúnjẹ wá.
Ẹ lọ gbóúnjẹ wá.
Wọ́n dẹ̀ ní.
Ẹ lọ gbóúnjẹ wá. Ṣé àwọn àgọ́ ọmọ jẹ ni? Wàá jẹ ìní lójú dẹ́rù bọ́ mọ́.
Inú ọmọ yìí gbọ́dọ̀ máa dùn.
Yes, boss. Madam tó máa já pé ọ̀bùn láì kápò. Abu?
Apple.
No.
Yeah, make sure you clean all this stuff, everything, abeg, because I don't want madam wahala. Sure you get.
Ah, ẹ lẹ́ o, ẹ kú sẹ́.
Thank you, hope no problem.
There is no problem, there is no any problem. Tommy, dákun má bínú, I say ask of the question. Kí ló dé pé gbogbo ìgbà téèyàn bá kí ọ ojú tiẹ̀ máa ń le ni? Ah, ẹjọ́ ẹ̀sìn kọ, ọ̀gá tó gba ẹ̀yìn ọmọ ẹ̀yìn ànàgó wọlé, òun ló fà nígbà tó ti gba ẹ̀yìn Jeff, Ben and Ben Rua. Tó jẹ́ pé èmi àwọn tá a jẹ́ Yorùbá gan mi wáyé, kò jẹ́ ká mọ̀ kẹ́tà sọ, what do you say? Why you no greeting? I tell you, talk.
Ọmọ tọ̀nà kọ́ àbí wetin be your name? See, ọ̀rọ̀ tí o mọ̀ tẹ́lẹ̀ jẹ́ kó yẹ ẹ́ sí. Madam ti fún wa ní promotion, wọ́n lè ti fún wa ní ìbọn. Tó bá try láti sọ tó yẹ kó sọ, èmi ni máa padà pa ẹ̀ bóyá wà ẹ́.
Mo fọ́.
Òkú ẹ̀ òkú ìjọba ni.
Mo fọ́ pátápátá. Ẹ ṣé o lè yín mi mọ̀? You can shoot me. Ẹ olórí burúkú wa rẹ̀ ìgbà tó wọn kọ́ wọn báyìí. Ọ gba Sambisa Forest lọ́kọ́ lọ fèsì àwọn Boko Haram. Ó ti jẹ́ pé mi lọ́ fọ́ sí mi báyìí. Ẹjọ́ ẹ̀kọ́ tó tẹ́ sọgbọ́. Ìwọ mọ̀ báyìí mo rí olórí burúkú ìbọn náà ìtọ́wọ̀ ẹ̀fì rí báyìí.
Tó bá ti wá mọ̀ bẹ́ẹ̀, kò ṣe nọ́mà ni o.
Òróró máa ń sọ̀rọ̀ tọ́lọ̀ ọmọ ẹni tó jẹ́ ọjọ́ èèyàn kan tí mi gbọ́dọ̀ sọ.
Tọ́nà, oya leave. Leave, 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 leave.
I have to gbéra.
Kí n tó ka mẹ́ta, oya leave.
Ẹ mọ̀ ń gbéra, ajá one gbéra, ajá two, this is ajá three.
Káyọ̀ lọ́kàn wọ̀.
Ẹ please go. I leave, don't bring am.
Damilola, bínú sí Jeff, ó yẹ kó lè understand irú iṣẹ́ tá à ń ṣe. Easy.
Wípé ẹ̀ ń ṣiṣẹ́ fọmọ inú yín.
Wọ́n mi máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ṣé bẹ́ẹ̀ Yorùbá náà ni máa sọ wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre ìṣẹ́. Àsìkò tí mo lè ṣiṣẹ́ ni mo wà yìí. After all, we are working. We are working. We are not robbers, are we? We are working. We are working.
Má bínú sí má bínú nígbà díẹ̀, má bínú sí ṣùgbọ́n ìgbà kékeré báyìí ló kù.
Ẹ wò ó, kí ló wá ṣẹlẹ̀ gan-an? Because mo fẹ́ understand nǹkan tó ṣẹlẹ̀. Kò fẹ́ kí wọ́n máa wá àwọn wá síbi iṣẹ́.
Torí Madam Toriola ni.
Madam Toriola strict gan. You understand? Then mi fẹ́ kó dàbẹ̀ ní pé bí obìnrin wa mo wá bí ṣe máa ń kóbìnrin kiri, obìnrin máa ń distract mi, kò jẹ́ kí n kọjú mọ́ṣẹ́, kò jẹ́ kí n mọ̀ nǹkan tí mo ṣe. Padà kan tí mo bá dé embarrass ẹ. Ah! Ah! No, ó pè kan embarrass mi jù wọ́ lọ. Mi dẹ̀ ní fẹ́ kan embarrass mi, fẹ́ kó wá. Jọ̀ọ́ má bínú.
Ẹ wò ó, ilé obìnrin òun pa iṣu, mi ì dẹ̀ fẹ́ kókó bá mi, ilé obìnrin òun pa iṣu.
Dámilọ́lá, chef níbi kọ̀kọ́ tó ń lọ. Ọ̀rọ̀ oṣù làpárò orí
kú sílẹ̀.
Òwe ẹ máa ń pòwe.
Ah, ó ti pẹ́ o. You have stayed in this land. Come on, get out of here, man. Stop that thing.
Ṣé mi get it?
I see you.
Ẹ get it.
Wo mo lè pa òwe ẹlẹ́sìn alẹ́ ní.
Ẹ ti good.
Give me that smile na. Asampete one, one yẹn ọma.
Ẹ ti good.
Ẹ go main. You are doing me mpoto mpoto. Hey, hey. Ma, give me that thing, give me that thing.
Yeah.
Let me grab my coffee. Let me.
Ah, ọkọ mi torí ọlá òkàrè, níbo ló wá gbà lọ látẹ̀kan? Kí ló wá bísí ń ṣe nulẹ̀ látàárọ̀? Òkàrè, èmi náà ní kí n to àwọn ògò yìí kó tó di pé àwọn tó máa gbé míràsì fún wa máa dé.
Mọ́mí, bàbá mi ńkọ́?
Alátẹnumọ́ nìwọ ọmọ yìí. Mo ní traveller ni bàbá ẹ. Farabalẹ̀, bàbá ẹ máa tó dé. Tó bá dé ńjọ́ kan, ó kàn máa surprise ẹ ni. Farabalẹ̀, kò ṣe báyìí, ṣùgbọ́n wàá rí, ó máa tó dé. Ó kárí.
Màámi, tí bá dàgbà, mo fẹ́ surprise yín.
Tó bá dàgbà, ó fẹ́ surprise mi. Ah, àmín o, Ọlọ́run á jẹ́ kó surprise mi láyọ̀ o. Wàá kọ́lé fún mi, wàá ra mọ́tò fún mi, wàá tún wá ra jẹ́ẹ̀tì fún mi. Lágbára Ọlọ́run, wàá dẹ́ dàgbà. Ó yá, lọ gbóúnjẹ kó lọ jẹun. Ṣùgbọ́n fi fíìmù lọ́rùn lẹ̀ kó jẹun. Ọmọ dáadáa ló máa surprise mi. Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀ o.
Ẹ ní kí bá yín gbé júùsì wá. Ah, madam, kí ló fẹ́ kún? Ọlọ́run ti gbé yín lọ́wọ́ sókè. Kí lẹ tún wá ń sunkún fún? Ọlọ́run ò ní pa yín lẹ́kún, ẹnu ojú yín nù, madam.
Ẹ mọ̀dé, kòkòrò jẹ́ gbádùn ibi tó gbó. Mi bá mọ̀ pé fẹ́ wó ni, màá ti rọ̀ wọ́n lẹ́sẹ̀. Ìgbàkigbà tí bá rántí ìlérí tí mo ṣe fún ìyá mi Àyọ̀ká, inú mi máa ń bàjẹ́ ni.
Madam, nítorí pé ẹ̀yin jọmọ alálùbáríkà, ẹ jọmọ rẹ ni tó jẹ́ pé ẹ fi rántí wọn báyìí. Ayé tẹ̀sìn ò jẹ́ irú díẹ̀ ajẹ́. Ẹ̀yin ẹ má wọrí nípa ibi tẹ́yin ti ń bọ̀, ẹ ṣáà máa wo ibi tẹ́ ń lọ. Ṣé ẹ ti gbọ́, madam? Ẹ má kì í mọ́.
Ilé ayé gbẹgẹ́, ilé ọlá léwu. Kọ̀ọ̀kan wà tó máa ń bà mí nínú jẹ́ tí mo bá rántí.
Tó mi ṣe ṣé ẹ ìgbà tó bá wà nílé, àwọn mi náà máa ń play hip hop fún ọ.
Máa ń gbọ́ dáadáa.
Sọgbọ́n ìrarun abasari.
Mo máa ń gbọ́ jù.
Ìwọ gẹ́gẹ́ ló ṣe fún tó bá gba ìrarun abasa, ìrarun aba, ìwọ gẹ́gẹ́ làbasa. Sọ ọ ti gbọ́ rí Ọmọlámídé.
Mọ́mì, wọ́n máa ń mú mi lọ síbẹ̀ lójoojúmọ́.
Kò lè yí síta, kò lè yí mọ̀lẹ́bí yín gidi ni ọmọdé bá sì náà o.
Mo mọ̀.
Nínú mọ̀lẹ́bí yín.
Ah, mọ́mì, ojoojúmọ́ báyìí la máa ń lọ bẹ̀.
Ní lọ́wọ́ èrè ni ẹ dáa tó fi ṣètò ọ̀ tí ẹ fi ápù lọ mi kékeré mi náà tiẹ̀ jẹ́ kí n sọ̀pọ̀ ápù. Ẹ dákun, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n bí ọba yìí ni àbí ẹ bọ́n ṣe bí ọkọ ìtorí látìgbà tí mo ti wọ́nu lé tí mo ti mọ̀ báyìí, orí Camry tani light yìí náà ni Musa ti ń rí ọtọ́ ń wá káàkiri láì lépo. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run, bẹ́ẹ̀ bá ń tiẹ̀ wò bí wọ́n ti ń jẹ ápù yìí, àwọn ápù kan ò ní ta.
Látọ̀nà.
Ẹ ọ mo fẹ́ràn wọ́n ti ń jẹ ápù gan.
Látọ̀nà.
Ẹ lù wà mí o, ẹ má bínú. Ẹ mo ní wàá bá tún mi ṣe ṣeré nígbà yẹn ló tiẹ̀ ó mọ̀wé gan. Gbogbo ọ̀rọ̀ tí màá sọ ṣe ní dáhùn, ó lọ léèwé gan.
Mo rí péré ló ń bá ṣe. Ṣé o rí gbogbo nǹkan tó ń bá sọ látẹ̀kọ̀ mọ̀ ń gbọ́? Ṣé o rí pé wá wo gbogbo inú ilé round?
Ìjọkíjọ tó bá tún ká ẹ tó ń bá àwọn question àbí tó ń bá ṣe eré òṣì, ìjọ yẹn níṣẹ́ ìdópin inú ilé. Kí ló ń ṣe dúró? Gbé get out kúrò bíbá ẹ.
Yes ma. Mo ní kí n sọ pé ó jẹ apple pé ẹnu ẹ̀ wá wọ́ pé ẹ pẹ̀lẹ́ ma.
Látọ̀nà.
Ma.
Mo ní kó kúrò bí.
Láì jẹ́ kọ́kọ́ lásìdẹ́ǹtì, ẹ pẹ̀lẹ́. Wọ́n tẹ̀ sọ pé ẹnu kìnìún lówó wà.
Àgbàyà òṣì.
Kéèyàn tiẹ̀ wọnú kìnìún kéèyàn kó gbogbo tó wà bẹ́ẹ̀ pé yá.
Ben! Patrick!
Ma. Hold on.
Ibo lẹ wà tí Látọ̀nà ń disturb baby mi?
I had to see one or two things in the
Yes, ma. Anyway, ẹ bá mi gbé lọ sókè. Ẹ sọ fún MOD kán wẹ̀ fún un, kó dẹ̀ bá mi prepare oúnjẹ fún un. Èyí tó jẹ́ inú àpò ètí tó ó di dọ́sìn kan náà kó síwájú ẹgbẹ́ tó jẹ́ dé ó ti tó. Ẹni kan anything tó bá lóun fẹ́ kán bá mi fún.
Ó ní ṣe pẹ̀lú ọjọ́, ó ní ṣe pẹ̀lú wákàtí, ó ní ṣe pẹ̀lú àkókò.
Kí ló dé tó fi lọ sí hospital?
Kò sówó lọ́wọ́ mi ni. Then sister mi ti bá mi kí àgbo. Díẹ̀ mi mo mi ń fìlò wọ̀.
Ṣé gbogbo àwọn self medication yìí ṣá lọ́wọ́ sí? Ẹ mò ń lo àgbo, mò ń lo kinní kan. I don't know, understand. Lọ sí hospital kan mọ ráhùn kò ṣe ẹ wá dẹ̀ mọ́ bọ́ yìí máa prescribe ògùn fún ẹ. Instead of gbogbo àwọn, see, I don't like this o. Anyway, gbà, make sure kó lọ sí hospital. Mo dẹ̀ fẹ́ mọ nature sickness tó ń ṣe kí lèmi tó ṣù.
Okay, no problem.
Better.
Then díẹ̀.
Yes.
Ẹ̀gbọ́n mi ti ń expect ẹ̀ ń lé o. Ọjọ́ ló máa tẹ̀lé mi lọ́lé.
Ṣé wọn kò ṣẹlẹ̀? Jẹ́ ká fi sí weekend. By weekend yìí máa free, so màá lè wá rí wọn aṣọ gbogbo àtàwọn fẹ́ sọ sort it out.
Okay, oh sure. Thank you, darling. You know, I love you.
You know I love you too.
Thank you, darling.
Take care, eh?
Ó dẹ̀ jọ kó ṣe favour kan fún mi. Jọ ò dẹ̀ drop mi sílẹ̀.
Ah, mi ò ní drop ẹ sílẹ̀. Because madam gan mọ̀ kí mọ́tò wà mí tó wà.
Okay, no problem.
Thanks for understanding. Yeah? All right, then go take care o.
All right.
Jẹ́jẹ́ o.
Okay. Bye bye.
Sọ́kọ́ kadà kó má gbéyàwó mi ṣubú o.
Okay o.
All right, love.
Láti ọ̀nà. Láti ọ̀nà.
Kí ni, kí ló ṣẹlẹ̀?
Àbí látọ̀nà whatever. Kí ló fi ṣe ọmọ ẹ̀? Ṣé mi lówó ṣe fún? Mo ní kí ló ṣe fún ọmọ ẹ̀ tọ́mọ ẹ̀ fi ń sunkún?
Kí ló pààyà Jẹ̀bú? Ìbéèrè. Wọ́n á mèmí lè rè ìbéèrè. Lọ Ìkòròdú kó lọ bèrè lọ́wọ́ kí dọ̀tí.
Ṣé mi ní kí ló ń pa àjẹbù ìbéèrè ọ àṣùgbọ́n àti wọ́n àti.
Kí ló ṣe? Kí lẹ ṣe fún?
Ìyá lọ́tọ̀ọ̀nà ló sọ pé àwọn olùbá bá mi ṣe wẹ́wẹ́ tó tẹ̀lé kan wẹ́wẹ́ tó máa ń bá mi ṣe.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ṣe kí ni? Ẹ látọ̀nà.
Yẹ ma.
Ọ̀rọ̀ ló délẹ̀ ló ti gbọ́. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló máa ṣe sí?
Ẹ sẹ́rí, ẹ má bínú ìgbà tí n rí sẹ́sí lè kó.
Pẹ̀lú látọ̀nà wọ́n ní kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an, kí ló dé, kí ló fẹ́ sọ?
Ẹ dákun, ṣé ìwọ ló gbà mí sí? Ẹ dákun, kí n wà láti ṣé wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni. Ẹ má bínú, má jàre, ẹ jẹ́ kí n kọjú sí i. Ẹ ìgbà tí n ríṣẹ́ sílé kò tí n sì ríṣẹ́ lẹ́yìn àwọn cameraman ni mo wá ní ìgbà tẹ ní kí n wò ó nílé dáadáa pé kí n má máa bá ṣeré wọn. Èmi sì lọ jẹ́jẹ́ mi. Ó pe látọ̀dà, mo ní rọ́. Ó ní látọ̀dà, mo ní ọba àpè látọ̀rọ̀. Èmi ò mi ò dáhùn. Ló bá bẹ̀rẹ̀ sí cry. Why you cry? Don't cry. My baby, don't cry. Nǹkan tó fa ẹkún.
Ṣé torí ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó mọ pé àrídùnnú mi lọ́mọ ẹ̀.
Mo mọ̀.
Tínú ẹ̀ bá ti ń dùn, inú tèmi ń dùn. Tínú tèmi bá dẹ̀ ti ń dùn, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ inú ilé yìí náà, inú yìí máa máa dùn. So mo fẹ́ kó máa bá mi bá ṣeré, kó máa múnú ẹ̀ dùn.
Ó dà bẹ́ẹ̀ mà. Bẹ́ẹ̀ sì ṣe sọ, ó ti di mọ́mọ́ sí. Ó kàn ṣe pé ṣe mọ̀ pé èmi náà bí mo ṣe wà, èmi ṣe tú sọ̀mù. Àmọ́ ilé ìtẹ́gbẹ́ wa nìṣe tú sọ̀mù náà ń pè. Èèyàn mọ̀ sí géètì, èèyàn tó máa kọ́ ọmọ lẹ́rìn nígbà tí mo ṣe bàbá sùn tí mo ṣe Mr. Latin. Nígbà tí àwọn akọ́ ọmọ lẹ́rìn mọ̀ pé olúwo tú sọ̀mù ni olúwo mọ̀ gbà. Èèyàn mọ̀ sí géètì, á sì tún máa kọ́ ọmọ lẹ́rìn. You pay for the rest of the company and to work.
Ẹ látọ̀nà. Bọ́ ó mọ̀ mí.
Ah, ibi ẹ mọ owó.
Ó mọ̀ pé owó kéré nínú nǹkan tó lọ́n ṣe fún.
Wà láì.
So ó yẹ kó yẹ tó bá wọ̀n tó fẹ́.
Times two ni o, even times 10, I'm ready to give you.
Ẹ ṣe,
Màá fún ẹ.
ẹ ṣe gan wa.
Ṣó ti yẹ sábà máa múnú ẹ dùn, kó máa pa lẹ́rìn.
Ẹ mo ti gbọ́, ẹ ṣe gan.
Ṣó ti gbọ́?
Yeah.
Ṣó promise me?
I promise you. Iná ọdún de ẹ̀yin kò gbé lọ sọ́jú tó ẹni àwọn ọmọ yìí, kí ló dé ẹ̀rín ẹ̀ ti pọ̀ ju, ẹ bá reduce ẹ̀ kó mọ̀ fẹ́ kún díẹ̀ díẹ̀ gbalẹ̀.
Ẹ̀rí lágbọ́dọ̀ yẹn.
Yes ma.
Sábà máa bá ṣe rẹ̀.
Yes ma.
Ọ̀yà máa bá mi bá ṣe rẹ̀.
Ee bá ṣe rí gan ni.
Mò ń bọ̀.
Ẹ ṣe gan ma. Ẹ pẹ̀lẹ́ ma. Yes ma. Tún mi sí, tún mi sí.
Pátọ̀nà.
Ah, ọ ẹ̀ lọ.
Ọlọ́run tó bọ́tà búrẹ́dì ẹ̀ á bọ́tà búrẹ́dì tèmi náà.
Ah.
Mo ní kò tó fẹ́ ṣe fún ẹ.
Ọ̀rẹ́. Ìwọ sábà ń bọ́ ta búrẹ́dì àgègè ní olè slice slice bread. Ìwọ tún mi ṣe sọ́rí, ìwọ máa ń ro tiwọn o. Olùsí làwọn. Sọ́rí èmi tí mo wà yìí, èmi tó wò yìí, èèyàn lọ wò yìí. Sọ́ọ̀tì nǹkan tí ò jẹ́ fẹ́ sọ̀rọ̀ rárá ni pé ti sọ kí tó ń fẹnu jó yìí. Sọ́rí oríṣiríṣi sọ̀kí ló wà. Ọmọ sọ̀kí ọlọ́bọ̀, sọ̀kí ọlọ́bọ̀, sọ̀kí èlejò, sọ́túnmọ̀ sọ̀kí kọ́nà kọ́nà, sọ̀kí ẹlẹ́kùn àti sọ̀kí ọlọ. Tẹ́mi àti ẹ bá bẹ̀rẹ̀ sí jọba yìí, ọlọ́mọjọ dànù. Tí mo sọ̀kí ọlọ́bọ̀, sọ̀kí ẹlẹ́kùn pẹ̀lú sọ̀kí èlejò, ee sọ̀kí èlejò, ee sọ̀kí.
Kí ló ṣe yẹ tó tẹ̀lé wa kiri? Wá o fẹ́ kí pàṣẹ ìdádùn o dé mi nínú kọ́bọ̀dù ni.
Anything ẹ bá fẹ́ ní ayé yìí, ibùbọ̀ jẹ́ owó ní millions of naira, billions, ẹ ṣáà dárúkọ ẹ̀, máa fún yín owó wà àrídìínú mi ni ẹ má gbèlè ẹjọ́ ṣàánú mi.
No, ṣọmọ láti yá ìdílé ni nítorí pé mo ti wá mi ṣe bá jẹ́ mo pé mi ní pàjìyàn kan lọ èdè tó bá yẹ bẹ́ẹ̀ lọ́ọ́ kí pàṣẹ ìdádùn.
Àwa náà mọ̀, àmọ̀ pé olówó ó dẹ̀ lọ́lá, ṣùgbọ́n lọ́wọ́ ẹ̀ ànídìí owó ẹ̀, àrídìí ẹ̀ gangan yìí la fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, àtẹ̀ ti gbélé lọ́wọ́ ẹ̀ náà.
Àyídùn náà kankan làwọn fẹ́ tó bá ṣe bí olóògùn tó tẹ̀lé mi lásán máa fi wà pàṣẹ ìdádùn ọgbọ́n kan tó sọ àtẹnu ti gbé ìdádùn o.
Àlá tó tó bẹ̀rù ni. Àyàn lè lárò àlá bẹ́ẹ̀ yẹn kẹ́rù má bà. Àlá tó tó bẹ̀rù ni. Àdúrà náà la máa gbà. Ṣe rí tẹ́yọ̀ bá nífẹ̀ẹ́ èèyàn lánìí tó gbà mí, èèyàn máa ń rí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ní jẹ́ kárí láburú. Ọlọ́run ní jẹ́ kárí láburú.
Ẹ̀rù bà mí gidi o. Àbí káwọ́ náà láti gbé travel ni?
Ah, ṣe rí gbé travel yẹn, ẹ̀yin òun ṣe big deal. Nǹkan dáadáa ni tá a bá gbé travel. Ó ṣe rí ìfẹ́ tó ẹ máa fi hàn yẹn pẹ̀lú bó ṣe ń fara ròyìn, tínú ẹ̀ ń dùn sí yín, tó ń rẹ́ni bá ṣe. Ah, èmi rò pé kẹ́ ẹ filẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á mú lára dá.
Lóòótọ́ ni o, nǹkan tí inú mi máa ṣe ń dùn sí nígbà gbogbo tẹ́ bá bá mi sọ̀rọ̀ ni. Èmi máa ń rí yín bí òbí mi ni. Àti pé ẹ wò, mi fẹ́ kẹ́yìn náà máa ríra yín bí òṣìṣẹ́ nílé mi. Mo fẹ́ kẹ́ máa ríra yín bí ìyá mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi.
Ẹ ṣeun gan ni, mo dúpẹ́. Ṣe rí inú tèmi náà máa ń dùn gan-an pé tí ẹ máa ń bá mi sọ̀rọ̀, èmi àti yín máa ń fomi joro toro mi ọ̀rọ̀. Ṣe rí tẹ́yìn náà ṣe máa ń wò mí gẹ́gẹ́ bí olùdámọ̀ràn, àjọ máa bára wa dámọ̀ràn, ẹ máa máa sọ̀rọ̀ fún mi, inú tèmi náà máa ń dùn. Lágbára Ọlọ́run, aláàánú ò ní jìnnà sí i. Ẹ ṣé gan wa.
Ní kẹ́ má máa lo màá fún mi mọ́. Torí Ọlá Currency lórúkọ mi. Anyway, tó bá di ìparí oṣù, mo fẹ́ lọ sí ìlú wa. Mo fẹ́ lọ ṣe prayer sí ìbẹ̀rẹ̀ grand mọ̀ sí mi.
Ah, nǹkan tó dáa ni, nǹkan tó dáa ni. Ṣé láwọn tó bí wa yẹn, ó máa ń ṣe pàtàkì pé ká tọ́jú wọn gan nígbà tó bá wà láyé àti tó bá lọ. Àdúrà tó fẹ́ ṣe yẹn, àdúrà tó dáa ni. Ẹ ìlú wo wà ní ẹ lọ báyìí?
Ọ̀fà làwọn parents mi.
Ọ̀fà kẹ̀?
Ọ̀fà ni mo ti ṣe tán. Kwara State Polytechnic. Ah, ìlú tó dáa nílùú yẹn o. Ah, madam, ìlú gidi ni wọ́n máa ìlú dáadáa. In fact, tí n bá tún lè lọ lẹ́ẹ̀kan sínú mi á dùn. Ó ti pẹ́, ọjọ́ tà sọ yìí ti pẹ́, àmọ́ ìlú tó dáa ni, ọjọ́ yìí ti pẹ́, ìlú tó dáa ni.
Ẹ̀yin náà rí pé àmọ̀ tọ́jú àlejò ṣe gan.
Ìyẹn ti ẹ̀ pọ̀. Ẹ mú wò bóyá tẹ bá ń lọ, bóyá kìí tiẹ̀ tún bá yín lọ, kí n tún lọ fi rí bẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ta ni mo fẹ́ fi ilé àti tún mi ṣe tí?
Lóòótọ́ ni, lóòótọ́ ni. Ọlọ́run aṣọ yín lọ, aṣọ yín bọ̀. Ẹ jẹ́ kí n lọ sẹ́ẹ̀tì tébù, àbí báwo ni jíjẹ mú mi?
Ẹ èmi fẹ́ gba atẹ́gùn díẹ̀ sí.
Yes, ma.
Kí ló wá sí mi báyìí? Ṣé mo ní kó wá sí mi báyìí?
Ó gbé kọ́ mi náà.
Busy ni náà, ṣé mo kó máa wà náà, ṣé fẹ́ kó bá mi fi wo jíjẹ ni?
Wo mi mọ nǹkan tá a máa ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí o.
Shh! Where you see oyún? Na me John on there. Who gave you oyún? Mo máa wá bẹ́ẹ̀ tẹ̀sí máa A máa ríra.
Lọ síbo. Lọ síbo.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, madam, ẹ máa bọ̀ o. Sẹ́ẹ̀rí láti gbà tí mo ti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pariwo léra wọn lórí tán, bẹ̀rẹ̀ sí pariwo pariwo nìkan.
Yes, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n àbúrò mi. So mom so wá family matter la fẹ́ settle. So mọ́mì ní kó wá pé kí n ràn ká lè settle family. Ó tiẹ̀ ti fẹ́ máa lọ́gàn already. Yá máa lọ.
Fi ẹ wo girlfriend ẹ ní mi o. Ẹ má dá lóhùn o, ó ti fún mi lóyún.
Ṣé jẹ́ òfin gbọ́, ṣé bó ṣe rí nìyẹn? Jẹ́ kí èmi sọ kíní kan fún ẹ. Ọkùnrin kọkùnrin tó bá fún obìnrin lóyún, tó ń resist láti tọ́jú oyún inú yẹn, tó tún wá ń sá fún obìnrin tó fún lóyún. Wo àti bọ̀tán wọn ò kí ń da rárá. Ṣó ti gbọ́? Bọ̀ àbọ̀ wá bá lọ̀rẹ́ màtí. Àǹtí ẹ̀jọ̀ tó rọ lọ, kí lorúkọ tí ń?
Dámì ni mà.
Ah, Dámilọ́lá, ok. Torí ọlá currency lèmi ń jẹ́. Láti wákàtí yìí lọ, títí tẹ máa fi bí ọmọ yẹn, anything tẹ bá need, nǹkan kíkọ tẹ bá fẹ́, mo ti ṣetán láti carry responsibility.
Ah, ẹ ṣé
Ṣe ti gbọ́? Ẹ má ẹ ní problem at all. Màá béèrè nọ́mbà yín lọ́wọ́ jẹ́.
Okay, ma.
Ṣó ti yẹn jọ, ẹ kàn lọ relax, kẹ máa tọ́jú ara yín. Ṣó ti yé yín?
Ẹ ṣé mà.
Ẹ má worry, Ẹ má bàjá mọ́.
Mo dúpẹ́ gan o. Ẹ ṣé mà.
Ẹhẹ́n, látọ̀nà.
Ma.
Ní àdúgbò yìí, èmi nìkan kọ́ mo wà níbí.
I know.
So mi ò fẹ́ ariwo.
Thank you.
And tí mi ṣe ń sùn nulẹ̀, ẹ má disturb mi. Okay.
Thank you, ma. Yes, ma. Ṣé o ti tán? Ṣé o ti tán? Sójú ẹ̀ ti já? Ṣé nǹkan tó wá ṣe rí àtẹnujẹ? See how you big, see how you big full everywhere. Na wetin I no know. You big, you big full everywhere.
Ó ti dúpa, ó sì lọ.
Kí ni mo dá
Ẹ ẹ ẹ máa fọwọ́ tẹ̀ mí láì. Ẹ ṣé ẹ fine boy tí òun ti káàkiri tó fi ń wọ mọ́tò káàkiri. Àṣé kọ́ lọ fún yàn lóyún, ọjọ́ wá fún yàn lóyún nìsín, ọwọ́ dáhùn sí ọrùn madam.
Why you dey talk like this? Kí ló máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó kúrú jọ mọ́ lọ? Ṣé yìí torí mi ṣé mo jẹ tó lè fẹ́rù yẹn ni? Ṣé àwọn ọmọ kakọ̀ ṣe one night kakọ̀ pass one night padà bí òkò jẹ́ bẹ́ẹ̀? Òun ló ń lé mi kiri kò tẹ́ ẹ̀ gangan kódà kakọ̀ díẹ̀. Díẹ̀ kò kọ́ lẹ̀ kò débi kankan.
Sọ irú ilé ìtọ́ ṣe oníṣẹ́ èmi náà nǹkan gba jégúnlẹ̀, ń lọ Agége, ń lọ Ṣàngó, nǹkan máa fáwọn èèyàn lóyún ni tí mọ̀dà wá sọ́dọ̀ mọ̀dà wọn kàn máa tọ́jú gbogbo wọn.
Wo jẹ́ fún ẹni mọ̀nà kan má wá ìyà kún yà o. Ṣùgbọ́n wọ́n gan ẹbí tó mọ̀ fi yà ni. Tó bá tá lọ fún máa jégún lè fún máa gègé owó pápá àwọn yín díẹ̀ o. Tó yà lọ sí dúró kò yí Lẹ́kì Àjà lọ́ máa gbódò lọ́ máa jáwọ́ estate ọmọ gidi wà bẹ́ẹ̀ tó máa rí bẹ́ẹ̀ lórí ẹ̀rọ sáwọn pápá kìnìún kan ó yá ni ó akọ́dún wa gbẹ lóòrò ni ògùn ní kankan náà tẹ́lẹ̀. Anyway, man the gate.
Ẹ dákun sí àwọn ará ilé kí wàá gbà kí ọkọlà fáwọn lóyún. Olóògùn ni jẹ́ o.
Ó ní ṣe pẹ̀lú ọjọ́, ó ní ṣe pẹ̀lú wákàtí, ó ní ṣe pẹ̀lú àkókò, ó dára ká máa kíyèsí Àbámẹ́ta. Ó ní ṣe pẹ̀lú ọjọ́, ó ní ṣe pẹ̀lú wákàtí, ó ní ṣe pẹ̀lú àkókò, ó dára ká máa kíyèsí Àbámẹ́ta.
Ẹ kúrò lẹ́ mà, ẹ jẹ́ fún wa ní bottle water.
Ah, kò sí bottle water o, pure water lásán la ní.
Ẹ kó wá bẹ́ẹ̀. Jẹ́ ká manage pure water. Dóyin. Ṣadé.
Ọmọ nílé ayé tá a wà yìí, ìwé díẹ̀, fàájì púpọ̀ ni. Mi ò lè wá parẹ́ o.
Àbí o, àṣà ní para wa. Ah, ilé ayé yìí ó gba sùúrù.
Dangote lórí méjì náà, ìwé mélòó ló kà?
I wonder.
Ọlọ́run má yẹ ń para ni.
Ah ah, ó ga. Ẹ kú fàájì.
Babs, Babs.
Babs ọmọ oníwèé yìí. Ẹ fi wù. The only serious student nínú gbogbo campus tá a wà yìí. I swear for you.
Tó bá ti tàn mí tán, kò yẹ kí n gbọ́.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ pé òun nìkan ló saint.
Ó ga jù.
Ah, Doyin. Anyway, mi báyìí wá, jẹ́ kí n rí ẹ.
Yóò sì.
Jọ, a minute.
Wọ́n jọ paná fàájì mọ́ ẹ lára o. Bẹ̀rẹ̀ Àwọn lọ́pẹ̀ẹ́dì méjì.
Don't dull yourself.
Jọ, kí nìkan tó fẹ́ sọ tó lè sọ ń bẹ̀ yẹn sìn?
Doyin, mo lè sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ wọn náà wò ṣe bí wọ́n wá kàn sùn. Wọ́n jókòó síbẹ̀, ẹ̀ ń ṣe fàájì, ẹ̀ ń mọtí, ẹ̀ ń fa sìgá. Láì pé mi àtàwọn ọ̀rẹ́ mi lájọ ń bọ̀ ń sìn kan, wọ́n á ní òwò ìyàwó tó ń fẹ́. Kò dáa náà. Ah.
I'm less concerned. Ẹjọ́ ẹ̀kọ́ ìbéèrè tí mo dúró síbẹ̀ tí mo bẹ̀ sọ̀rọ̀ ni.
Mo like Babs gan. Mo admire gan, mo kó jẹ gan.
Ní kí ni? Wo ṣọ́ra àwọn ọkùnrin tó máa ń ṣe bó ṣe ń ṣe yẹn, tó máa ń ṣe bíi saint yẹn, bíi pé wọn mọ nǹkan kan yẹn, oró orí wọn ó ju tejò lọ. Ọ̀pọ̀ tó máa ń ṣe lọ.
Doyin.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wà tó lówó orí ẹ̀?
Èmi pé máa ṣọ́ mi kiri mímọ́ tí mo ti ráyè rubbish.
Kí ló dé? Báwo ló ṣe máa ń ṣe báyìí? Ò nídìí gbogbo eléyìí náà. Ah, ó ní láti fọkùnrin sí life ẹ̀ náà. Babs is okay, it's nice.
Ó dẹ̀ fi wọ́n lẹ́kọ̀ọ́ live life wọn. Ẹ wo, ẹ ṣe fàájì kẹ mọ́ tí kẹ jẹ́ ká wà á pè jàre.
Sórí ojú tí mo dì yìí, kí n tó là kó bọ́tà ní compound yìí.
Kí èmi jáde ní company ní ilé girlfriend tí èmi fowó gbà.
Wá, tó bá wọn mi, màá fọ́ ọkọ mi lórí o.
Ẹ wàá bá wọn mi rí. Sórí ṣọ́ra yí ẹ báyìí. So ọmọ ẹ̀yìn mọ́tò tọ́ọ̀gì ló ń fẹ́.
Kí ló fẹ́ gbórúkọ ariwo òṣì báyìí lọ́dọ̀ yín? Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? Kí ló dé?
Ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá méjèèjì tó ń pariwo bẹ́ẹ̀ báwọn ló gbalé fún wa.
Ee, oríṣiríṣi.
Bọ̀dọ̀ yín, ó ṣàmọ̀ pé mi ò bá pariwo kó tó di pé ó ń pariwo bí ajá yìí, can you imagine?
Èmi ajá.
Ẹ wò, ẹ jọ, ẹ jọ, nítorí Ọlọ́run. Ọ̀yá, ẹ méjèèjì, ẹ wá máa lọ. Mo ní kí ẹ wá máa lọ.
Àtẹ̀mí náà.
Àtiwọ́ náà, ó rí ìbéèrè àgbọ̀ tó ń béèrè lọ́wọ́ mi. Irú ìbéèrè òṣì wo nìyẹn? Ṣìjọ ṣé wọ́n lórí méjì ni? Ṣo lórí mẹ́ta ni? Mo ní kẹ́ kó ṣì bọ́tà kẹ́ kó ń bí báyìí.
Doyin, mo mọ nǹkan tí màá ṣe Doyin àárẹ̀.
Ọlọ́gbà, ó dàbọ̀ dàbọ̀ jáde. Doyin, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Èwo gan ló fẹ́ fọwọ́ mú náà guys yìí?
Mo love Babs, bẹ́ẹ̀ kò lówó lọ́wọ́. Gbẹ̀ngà ẹ̀ ń tẹ̀ ó lówó lọ́wọ́, kò níwà.
Kódà èwo gan ló fẹ́ fọwọ́ mú nínú àwọn méjèèjì? Sọ fún wa, jẹ́ ká mọ̀.
Àbí?
Àbí èwo ni tí gbogbo wọn pariwo tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bí nuisance nínú hostel bí báyìí? It's not fair now.
Àbí double wahala for dead body, èwo ni?
Babs ni mo lọ.
Ok, ẹ máa ń bọ́ bẹ́ẹ̀ ṣe máa wá solution sọ̀rọ̀ ara yín ni. Torí mi ò rí sí gbogbo ariwo tẹ́ ẹ̀ pa bí báyìí.
Mo jẹ́ káwa máa lọ síbi tá à ń lọ jàre.
Babs, kí ló ń ṣe gbogbo eléyìí fún ọ? Ṣó fẹ́ ṣe rẹ̀ léṣe ni? Mo dẹ̀ tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí mi ò tẹ̀ dá mi lóhùn, ò tẹ̀ sọ̀rọ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ṣó fẹ́ fi ronú ṣe rẹ̀ léṣe ni?
Alpha.
Ẹ̀yin ladies.
Kí ló ṣẹlẹ̀? Babs, kí ló dé? Èèyàn tó ti torí ẹ̀ ṣe fẹ́ parẹ́ síbí báyìí àti bá a sọ̀rọ̀, ó dẹ̀ ti gbọ́.
Ah ah, Babs, ó ga fún ẹ gan ni o. Ìwọ tí a máa ń fojú responsible guy wò nínú campus ló wá lọ mu ọtí àmupara báyìí. Kí ni problem ẹ?
Ìwọ ẹ̀yin girls, ẹ bá mi bá sọ̀rọ̀ torí lecture room kò wá. Ó kò wá sí camp bí báyìí, ó kàn mú anything anything ni, ó fẹ́ ṣe rẹ̀ léṣe rẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi bá sọ̀rọ̀.
Ẹ Ṣadé, ẹ wò, kí ló dé tí Doyin ṣe báyìí fún mi? Ẹ ẹni náà ṣàwọn pé mo love ẹ. Ṣé Doyin fẹ́ pa mí ni?
Ìwọ ni kò má para ẹ̀, because tó bá kú, ẹgbẹgbẹ̀rún obìnrin báyìí ló máa gun sàárè ẹ̀ kọjá, ló máa tún kú tọ́lé lórí. Kí ni ìṣòro ẹ̀? Kí ni problem ẹ̀?
Anyway, Adédoyin wà nílé, ilé làwa filẹ̀ sí. Ó sì ó lóun fẹ́ lọ sí hospital. Bóyá ó ti wá lọ àbí kò lọ, I don't know, torí ilé la filẹ̀ sí.
Ẹ wọ, ẹ jẹ́ ká yọ dọ́dọ̀ ẹ jọ.
Ọdún ẹ̀ náà làwa náà ń lọ, torí ẹ̀ náà la ṣe ní ká bá pè é wọ́n wá gbogbo eléyìí.
Ẹ jẹ́ ká dọ́dọ̀.
Ìgbà ṣáà take it easy.
Máa wọ̀ jẹ́ yọjú sí.
Ok, a máa rí ẹ.
Doyin, ṣé nonsense tó fẹ́ bá mi sọ tó fi kó àwọn ọ̀rẹ́ wa láti wá bẹ̀ mí ni?
Mi ṣe lè dàgbà tó yẹ kí má mẹ́ni tó fún mi lóyún wọ́n ni.
Ẹ wo, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí Babs tí ẹ máa ń pè mí pé Babs gentle, Babs gentle, kò ń sọ̀rọ̀. Tí bá kí n sọ̀rọ̀, kò ń ṣe pé orí mi ò pé o. Sórí oyún ọmọ àlè tó wà nù ẹ, èmi kọ́ mo ní o. Moreover, tó bá tó time fún mi láti níyàwó, kò ń ṣe irú yìí ni màá fi ṣe ìyàwó.
Ẹ dúró náà. Babs àbí kí ni wọ́n ti ń porúkọ yẹn náà? Jọ ṣàlàyé fún mi. Kí ni nǹkan tó ṣe wá? Ṣé àyàgbẹ́ sára ni, àbátọ̀ sára, àbá ń datọ̀, àbí àṣírí mọ́yàn, àbí kí ni mí ní ọ̀rọ̀ tó sọ ń sìn yẹn náà?
Ẹ jọ, wèrè olóṣọ̀rọ̀ gbẹ̀yìn sí. Wá yá yín, ẹ kó ṣe yín bọ́ta fún mi.
Wo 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 wo, Doyin, wá mi báyìí, ẹ fi bọ̀bọ̀ yìí sílẹ̀. Àbí kí ló dé ẹ̀ẹ́dẹ̀ fi sílẹ̀? Kò ní bíbá, ó ṣe padà bọ̀ wá báyìí. Kò ti gbọ́, ó padà bọ̀. Àbí mi ò rí sí gbogbo àwọn insult báyìí náà.
Tí ẹ ta tó sọ yẹn, ó ò sọ dáadáa o. Tí ẹ ti ta pátápátá bí gúgúrú olóyin tí ò ní solution mọ́. Wò ó, jẹ́ kí èmi ṣàkóso kọ̀ọ̀kan fún ẹ. Ẹ kò sí problem náà tó máa tún wà nílé ayé náà tí ò ní sí solution. Àmọ́ nǹkan tá a máa ṣe sí. Ṣó ti gbọ́? Ṣe bọ́rọ̀ oyún ni.
Anyway, ẹ̀yin ọ̀rẹ́ mi, sùúrù la máa ṣe lórí ọ̀rọ̀ kó ń wóoru káwà rúru. Ẹ jẹ́ ká ní sùúrù ni o.
Ẹ jẹ́ ẹ lọ.
Okú òun wóoru káwà rúru máa sọ fún ẹ, jẹ́ à lọ.
Abímbọ́lá, kí ni fẹ́ ṣe sọ́wọ́ tó wà nílẹ̀ yìí sí? Dókítà ní pé kí n má gbìyànjú àti ṣe, pé tí bá gbìyànjú àti ṣe pé ikú ni, àfi kí n bí. Mi ì dẹ̀ tí ì ṣetán láti bímọ báyìí. Ẹ́ àbí kí ni mo wá fẹ́ ṣe?
Ọ̀rọ̀ yìí ti wá dojú ẹ̀ báyìí o. Ẹ́ ikú. Ok. O èrò kan sọ sí mi lọ́kàn sí. Tó bá ló ti wà tún ìlú ju o. Sọ sórí o máa bí ohun ọmọ inú ẹ̀ yẹn ni. O máa bí. Tó bá wá bí tán, bóyá ká lọ jù ú ni, bóyá ká pa ni, àwa kan ṣe sí.
Ah ah, Bímbọ́, ah, èrò burúkú máa wà nínú ìwọ ọmọ yìí o. Ọmọ tuntun jòjòló, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ tó jẹ́ pé ṣe lè máa pa ọmọ ọlọ́mọ? Ẹ máa pa kẹ̀, ẹ lè pa o.
Kí n ti tiẹ̀ náà? Ṣé wọn ló lóyún ni àbí wọn ló la fẹ́ gbé ọmọ ẹ̀ pa ni? Kí n ti tiẹ̀? Ó lè fi tiẹ̀ ṣe ti tiẹ̀ náà, ó bó ti jẹ́ ká máa pariwo bá jẹ́ kí gbogbo èèyàn gbọ́ nǹkan tá à ń sọ. Kí ló ìṣòro ẹ̀?
Ó ti tó, ó ti tó, kò tí tó kẹ́ máa jà nítorí ọ̀rọ̀ mi. Máa wá solution.
Wo bí báyìí, èyí tèmi máa sọ ni mo ti sọ yẹn. Tó bá dẹ̀ hùn ẹ̀, bóyá àwọn ọlọ́dẹ fẹ́ bẹ́ẹ̀ wá bó ṣe fẹ́ tọ́ ọmọ ẹ̀, ibi tá a dẹ̀ bọ́rọ̀ dé, jẹ́ kémi sọ kọ̀kọ̀ fún ẹ. Wo bí báyìí, ẹ ọmọ yẹn, a máa ṣe bá ṣe sọ yẹn náà la ṣe máa ṣe. Tó ti gbọ́?
Wo Adédoyin, wẹ́rẹ́ ló máa gbọ́ tó bá ti bí ọmọ yẹn, kò sí nǹkan kan tó máa ṣe. Ṣó ti gbọ́? Má wọ́ọ̀rì, ọmọ yìí ó máa bí ni. Ọmọ ọlọ́mọ ẹ máa lọ pọ̀ ọmọ ọlọ́mọ báwo?
Bẹ́ẹ̀ last born mọ̀ sí ẹ ló fẹ́ bí fún ẹ.
Ẹ ò ṣe, ò ṣe ọmọ yẹn ò ṣáà lè pa.
Bẹ́ẹ̀ wọ́n ló fẹ́ bá tọ́jú ọmọ. Tiẹ̀ kó bá tèmi o, torí mi kọ́ mo rán iṣẹ́ o. Ojú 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 wa tí aṣọ sílẹ̀ jáde. Kí ni? Èèyàn kan ló ní kẹ́ máa ṣe kẹ́ máa lo protection. Nígbà tó mọ̀ pé tí rẹ̀ dé àti bímọ, ọmọ ń bò má bínú o, ìyá ẹ̀ ló ní gbé ẹ lẹ́ o. Ó yọ yọ já lọ, já lọ, já lọ.
Ìjọba má bínú o.
Wọ́n jẹ́ kí n kọ́ jáde.
Ẹ gbọ́dọ̀ mọ̀ pé mo bímọ. Jọ̀ọ́ má bínú.
Àlọ́ já lọ.
Àwọn pípọ̀ ẹ máa dájú o. Pẹ̀lẹ́. Ọlọ́run, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́ lágbára Ọlọ́run. Wàá jẹ́èyàn, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́.
Ṣó dẹ lójú pọ̀rọ̀ yóò ní lẹ́yìn báyìí?
Kò lè lẹ́yìn. Ṣe rí àwọn ọ̀rẹ́ mi tẹ́ ń wọ yẹn? Èkó náà ti wà. Wọ́n kàn wá kàwé nílùú Ọ̀fà bíbá yìí. Èmi nìkan ni mo jẹ́ ọmọ ìlú.
Nígbà tí mo dẹ̀ bí ọmọ yìí, kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó rí. Nítorí ẹ̀ mo fún yín lọ́mọ yìí pátápátá.
Ó fún mi pátápátá. Kì í ṣe èyí tó máa di ọjọ́ iwájú tí wàá máa béèrè ọmọ lọ́wọ́ mi.
Tó bá dọjọ́ iwájú, ẹ má lérò pé tó bá dọjọ́ iwájú, máa padà wá béèrè ọmọ. Kò sí ní tó jọ.
Ó fún mi lódìdí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, oníṣẹ́ àràmà ni ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á wá wọlá oore tó ṣe fún mi lénìí. Á wá ṣìnà ńláńlá fún mi náà. Ah, ó ṣe o.
Jẹ́ pé ọmọ yìí ti mú orúkọ wá látọ̀run.
Kí lorúkọ ẹ̀?
Toríọlá lorúkọ mi jẹ́.
Torí ọlá.
Bẹ́ẹ̀ ni.
Torí ọlá.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á wá torí ọlá. Aṣọ ńláńlá fún wọn náà. Oore tí wọn náà ro kan ló á ṣe fún wọn náà. Ah, ó ṣe, ó ṣe, àdúrà rẹ̀ á gbà.
Ṣadé, ó ò dẹ̀ fún mi gbọ́ rárá rárá. Ó ò tiẹ̀ sọ fún mi rárá pé mi ni. Ó ò sọ fún mi pé ó gbọ́mọ. Ah!
Àṣé MOD ló bí mi.
Bẹ́ẹ̀ ni, àtìgbà tá a ti kúrò ní school mi tí nǹkan kan pa wọn mọ́.
MOD MOD tí gbogbo ayé ń pè mí, mother of Dọlápọ̀ ni. Toríọlá, ìwọ ni Dọlápọ̀ náà. Ah! Èmi mo bí Toríọlá.
Kí ni mo wá fẹ́ ṣe?
Kò sí ohun tó máa ṣe lẹ́yìn wípé kò kàn tiẹ̀ dáríjì mi àbí kò foríjì mi. Ọkùnrin Yorùbá ní téèyàn bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò ní pẹ́ lórí ìdúró. Lẹ́yìn ìgbà tí mo bí ẹ tí mo jù ẹ́ nù, Ọlọ́run fojú ọmọ pọ́n mi. Ìgbà tó tún máa wá pàpà dá mi lóhùn, òun ni mo fi bí tó ń ṣe èyí tí wọ́n náà tó ń tọ́jú bí ọmọ.
Ayé máa kàn pa ọ́. Àṣé ẹ̀ tí mo ṣe, tí mò ń fi ìfẹ́ hàn sí, tí mò ń tọ́jú, ẹ̀jẹ̀ mi ni.
Àbúrò ẹ̀.
Àbúrò mi ni. Ìyá mi ló tún wá ń ṣe kú fún mi.
Ẹ̀ ká fìfẹ́ wọn pè rárá rárá o.
Ẹ àmọ́ màámi, ẹ má wò mí níran. Ẹ̀yin náà rí mi. Mo ní owó, mo ní ọlá, mo tún ní àlàáfíà. Àmọ́ màámi, Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún mi. Àwọn Yorùbá dẹ̀ ní ọlọ́mọ ló láyé. Ẹ wo gbogbo property tí mo ní. Ṣùgbọ́n ọmọ kan ni màá fi lẹ̀ fún. Àwọn ọkùnrin kò ń gbé mi, wọ́n á tàn mí jẹ, wọ́n á gbowó ọwọ́ mi, wọ́n á ṣe mí bó ṣe wù wọ́n, wọ́n á jù mí lẹ̀. Kọ́lọ́run tí ẹ yọ̀ǹda ẹyọ kan ṣoṣo fún mi.
Elédùmarè kì í ṣèkà. Wàá bírú, wàá bígbà, wàá bí gbogbo ọmọ tó jẹ́ pé obìnrin ń bí lágbára Ọlọ́run. Èmi fẹ́ kó fọkàn ẹ balẹ̀. Tádùúrà bá tó tó dùn ún, èmi mọ̀ pé Ọlọ́run á ṣe ètò dà. Ṣé bíbí bí mo bí ẹ? Ìwọ náà ṣe wá ní bíyàn. Ó di dandan kó bí ènìyàn jáde nínú okun ẹ. Lágbára Ọlọ́run wàá fi inú ṣoyún. Ẹ̀yin èyí náà ni wàá fi wá pọ̀. Kò wá ní jẹ́ ọkàn. Ọlọ́run á fún ẹ lákọ. Ọlọ́run á fún ẹ lábo. Ṣorí tá a bá ti wá tẹsẹ̀ bọ̀lẹ̀, tá a gbé ìgbésẹ̀ àdúrà, èmi mọ̀ pé Ọlọ́run á ṣe. Ìwọ ṣáà ti fọkàn ẹ balẹ̀.
Ẹ ò màámi, Ọlọ́run tí ẹ yọ̀ǹda ẹyọ kan ṣoṣo fún mi.
Ọlọ́run á ṣe. Ọlọ́run á tiẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ní ọmọ mi o, kí lọ́jọ́ òní? Ẹ mọ̀dà kan Sátọ̀dé mọ́ Àbámẹ́ta, Àbámẹ́ta lónìí. Kí ni mo wí? Kí ni mo wí? Torí òní jọ́jọ́ Àbámẹ́ta kò sí àlọ́ lónìí. Mo fẹ́ mọ nǹkan tó ní kálukú yín fẹ́ dì lọ́jọ́ iwájú. Bóyá owó ọmọ àti àlàáfíà ìwọ ló ṣe pàtàkì. Ẹ má jà, kì í sọ̀rọ̀ jà, ẹ má jà, ẹ má jà, ẹ má jà. Wọ́n kí ìwọ fẹ́ ní lọ́jọ́ iwájú?
Ìrèdà.
Ọmọ ó dáa, ó yá, ìwọ kí ló fẹ́ ní lọ́jọ́ iwájú?
Tí bá dàgbà, mo fẹ́ lówó kí n bá mo fẹ́ lówó.
Ah, iye ìwé.
Àwa nìyẹn.
Ẹ kú o. Ẹ̀yin ọmọ. Sẹ́wà.
Ọyá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ọyá, kí ni ìwọ fẹ́ ní tiẹ̀?
Àlàáfíà.
Ṣé wọn náà rí ní tí ẹni ọmọ rẹ fi ẹnu tọrọ? Lọ́jọ́ tó sọ̀rọ̀ yìí, ọkùnrin tó kí wọn kọjá, ó gbé olúwo sápò. Àbámẹ́ta tá a bá Elédùà dá. Gbogbo ẹ̀ ló ṣe pàtàkì. Kò sásànù ń bẹ́ẹ̀. Ahọ́nrọ́gbọ́n awo òde ògbé, ahọ́nrọ́gbọ́n awo òde Ìjẹ̀ṣà. Àgbà kan hànràngbọ̀n hànràngbọ̀n tá a kọ́ dì lókun ká tó jagun gbọ̀n ìyáyé lé koko. Dáfúláwùsọ̀ kọ̀ mí. Ọmọ àforúkọ ṣe ń bọ ètò bọ̀ríbọ̀rí orípa ó bò ṣàbòṣà gbígbà ọ̀sà sì jù ó wá mẹ́kún sunkún gbé ó lẹ́ bára ò lẹ́gbẹ̀ẹ́ òun mọ́ láyé. Wọ́n ní kó lọ bó olúbọ̀bọ̀ tírí bọ̀. Ó ní mo mórí lórí mo mọ lẹ́sẹ̀ bàbá ẹni ilékùn lẹ́ni ìyá ẹni sì lò sàójà èmi ò mọ̀ wọ́n á mọ olúbọ̀bọ̀ tírí bọ̀. Bàbá ẹbọ ẹnu ẹnu èèyàn ní solúbọ̀bọ̀ tírí bọ̀ ẹnu làgógó kẹlẹ́nu máa sọnù.
Ẹ bàbá, ṣé kò wá sẹ́bọ̀? Kò sí tútù, kò sí nǹkan kan tẹ́ lè bá wa ṣe sí ni? Àbí kí ni ọ̀nà àbáyọ tẹnu tẹ́ sọ ẹ̀?
Àfi tá a bá rí arákùnrin tó gbé olúgbòhùn sápò kọjá ńjọ́ náà la tó lè rọ́nà àbáyọ.
Ìwọ bó ni, ṣé o lè rí? Ṣé o dá mọ̀? Àbó ọmọ àdúgbò òbí tó tiẹ̀ lè wá sí rárá rárá?
Mi ò rántí. Mi tiẹ̀ ní idea. Ah, ibẹ̀ yẹn mi tiẹ̀ mọ̀, mi ò rántí.
Ah, ṣàgbáfọ́.
Ṣé nǹkan tí bàbá ń try láti sọ ni pé mi ò lè dánlọ́mọ láyé mọ́?
Nǹkan tó fẹnu ara rẹ tọrọ ni. Olófi yẹ kẹlẹ́nu máa sọnù, kẹlẹ́nu sọnù ṣe. Ọmọ wípé ní téèyàn bá fẹnu ara rẹ̀ pè, òun ni ó ba Àbámẹ́ta tá a bẹ́lẹ́dùn àdá kò sí àṣànù bẹ́ẹ̀. Owó, ọmọ, àlàáfíà.
Ó yẹ kó lè tutù tá a lè ṣe. Ọ̀nà ọ̀rọ̀ ní rí báyìí náà ká máa wò bẹ́ẹ̀. Ó yẹ kó ló tìtù kò ní nǹkan kan tá a ṣe sí i.
Kí ló fi yẹ ká kíyèsára? Àbámẹ́ta tá a bẹ́lẹ́dùn àdá gbogbo rẹ̀ ló dáa, kò sí àṣànù nínú rẹ̀.
Àbámẹ́ta.
Ká ronú ká tó sọ̀rọ̀,